Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin èèyàn wa nípínlẹ̀ Èkìtì.
A kí yín o.
Ẹ bá ń kí tọkùnrin, ẹ bá ń kóbìnrin, ẹ bá ń kí gbogbo àwọn èèyàn wa ní gbogbo ìjọba ìbílẹ̀ tí ń bẹ nípínlẹ̀ Èkìtì wípé kí wọ́n wá nǹkan fìdílé, kí wọ́n tẹ́tí lẹ́kọ̀ọ́, kí wọ́n gbọ́ mi o.
Gbogbo yín pátá la kí. Ẹ súnmọ́ bí o.
Ẹ̀yin lóhùn, bá ń kí àwọn èèyàn wa.
Ìhókun o, ìhànra ara mi kété lẹ́ẹ̀kìtì, ọkùnrin, obìnrin, ọmọdé, àgbàlagbà kẹ́ lópinlẹ̀ Èkìtì.
Okun yèyé rẹ̀ á gbé.
Pátálàkì ìhókun ìhànra o lẹ́ẹ̀kìtì.
Ẹ̀ bó ti wíhun bẹ́ẹ̀ náà ni mo ṣe fẹ́ sọ.
Ah, egbùlé.
Òun líṣú lóòótọ́.
Adúpẹ́ lọ́wọ́ kábíyèsí ọlẹ́wọ̀n ọba mi tóbi tó ti mú wa bọ̀ nípínlẹ̀ Èkìtì. Adúpẹ́ ibi tó mú wa dé, a sì tún wá dúpẹ́ fún ibi tọ́lọ́hún mú wa lọ. Ìdàgbàsókè òun ìlọsíwájú orílẹ̀-èdè Nàìjíríà ló jẹ mí lógún.
Àtẹ̀mí náà.
Láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ni mo ti ń fọn rere.
Aké o.
Mo gbé orílẹ̀-èdè Nàìjíríà yìí dání ni mo ní ìran Yorùbá ò sì tún gbọ́dọ̀ dẹ́tì.
Bá a ti wí nù.
Ìran wa ò gbọ́dọ̀ padà sẹ́yìn nílẹ̀ Yorùbá.
Bá a ti wí nù o. Akétò.
Akíkanjú làwọn bàbá tó bí wa.
Ọlọ́run ló ṣe wọ́n bẹ́ẹ̀ o.
Akékakaka lójú ọlọ́rọ̀ kọ́lọ́rọ̀ ò gbọ́.
Bẹ́ẹ̀ ni.
Bí baba ńlá ọlọ́rọ̀ bá gbọ́, kí ni wọ́n ó ṣe? Ń táwọn bàbá wa tí wọ́n fi ṣàkóso tó sì yẹ wọ́n náà nù o.
Bẹ́ẹ̀ ni.
Adéwálé Dàda, mo ti ń pariwo láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ lórí orílẹ̀-èdè Nàìjíríà.
Ó sọ bẹ́ẹ̀ o.
Àbẹ́ ti gbàgbé 2002 tí mo ṣe àwo rẹ́kọ̀dù ọ̀rọ̀ rí 3333?
Ńgbà náà lọ́hùn.
Nígbà yẹn ni mo ní ẹjẹ́ rántí 63.
Ó wí bẹ́ẹ̀ o.
Ẹjẹ́ àwòye ń tó ṣẹlẹ̀ ní 83.
Ó ṣàlàyé.
Ẹ má jẹ́ àgbàgbé 93.
Ó
2003 ní ń bọ̀ yé, ẹjẹ́ àrọ́ra, ẹjẹ́ àrọ́ra o. Ká má ti torí pé a fẹ́ ṣèlú ká fọ́ gbogbo ẹ̀ lójú pọ̀.
Ó wí bẹ́ẹ̀ o. Ó ṣàlàyé fún wọn gbà náà.
Ká má torí wípé a fẹ́ ṣèṣàkóso ìjọba ká wá fọ́ gbogbo ẹ̀ lójú, ká fọ́ ọ yányán. Àmọ́ mo wá dúpẹ́ nítorí ọ̀rọ̀ mi jò ní òṣìṣẹ́ takuntakun o.
A dúpẹ́ o.
A gbé ìjọba sí ọwọ́ alágbádá látọwọ́ alágbádá ìyún ní 2003. Nígbà náà ni mo tún wá fi pariwo fún gbogbo ọmọ Yorùbá tí mo ní ọbẹ̀ òṣèlú ìjọba tiwantiwa yìí, ẹ jẹ́ kó dùn fún gbogbo èèyàn láti jẹ.
Ó ti jiná o. Sọ bẹ́ẹ̀.
Ẹ̀yin tá a yàn sípò, ẹ̀yin náà ni ẹ wà nídìí ìṣàkóso ọbẹ̀ yìí.
Yo.
Mo sọ ń jò ní pé ìgbésẹ̀ tí ọmọ Yorùbá gbé, tí ọmọ kóòtù òjíire gbé, níṣe ló dàbí ti kànràn tí wọ́n pariwo ń jò ní wípé kọ́ràn àwa ò jagun mọ́, kọ́ràn àwa ò jagun mọ́, ọmọ ọba yìí jagun bí ẹrú, àwa ò jagun mọ́, tá a fi pàdé ọ̀rẹ́dà ní gbogbo ilẹ̀ Yorùbá, tá a kúrò ní opposition, tá a bọ́ sí position.
Nígbà yẹn. Ńgbà náà lọ́hùn.
Ṣé ẹ wá rí position tá a bọ́ sí, àwọn tá a fi sí position nígbà tá a wà ní position, ẹ wo gbogbo ẹ̀ bí wọ́n ṣe pò ó sàn.
Àbó rí nǹkan o. Wọ́n pò sàn ńgbà náà.
Ẹ̀yin náà ẹ wo ohun tójú wá rí ní pàtàkì nípìnlẹ̀ Èkìtì.
Àbó rí.
Ẹ jẹ́ ká wo gbogbo ẹ̀ bó ti rí ńgbà náà o.
Ó rí nǹkan.
Ariwo gèyè lónìí, Èkìtì ni o, wàhálà tún dé o lẹ́kìtì, ó struggle tún dé o lẹ́kìtì.
Ọlọ́mọ Kí ló dé?
Ayọ̀ lónìí, wọ́n dà padà lọ́la. Gómìnà ti sá lọ o, wàhálà ti ṣẹlẹ̀ o.
Olúwa o.
Wọ́n ti káwọn sójà wa ó state of emergency o. Ẹ jẹ́ rántí ibi a ti ń bọ̀ nípínlẹ̀ Èkìtì.
Ó yá,
Ẹ jẹ́ ká wo ibi tá a dé dúró o.
Àbí o.
Ẹ wá jẹ́ ká farabalẹ̀, ká kíyèsí, ká wò ó fínífíní nítorí ọjọ́ ọ̀la wa o.
Ó rí nǹkan o.
Àbẹ́ ti gbàgbé iṣẹ́ takuntakun àwọn àgbà ọ̀jẹ̀ tí wọ́n ṣe ń jò ní nígbà tí wọ́n lead delegation lọ sàbújá pé ẹ dákun, ẹ fún wa nípínlẹ̀.
Àwọn àgbà Wọ́n gbìyànjú. Tí wọ́n yarí ńgbà náà lọ́hùn.
Èyí tá a sìnrú tó, ẹ fún wa nípínlẹ̀. Ẹ dákun, ìpínlẹ̀ Èkìtì, ẹ jẹ́ àpọ̀fà, ẹ jẹ́ àdádúró fúnra wa.
Àwa náà ti tó dá dúró.
A tó dádúró.
Pé Ọlọ́run.
Ṣé ẹ gbàgbé bí ìjọba tiwantiwa bó ṣe bẹ̀rẹ̀ sí gbèrú nípínlẹ̀ Èkìtì, bí onírúurú ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ láti ìpínlẹ̀ Èkìtì, tí ó jẹ́ pé gbogbo ojú ní ń bẹ lára ìpínlẹ̀ Èkìtì sí ìdàkejì?
Pé
Máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé lọ́ọ́lọ́ yìí gbogbo ojú ní ń bẹ nípínlẹ̀ Èkìtì fún dáadáa o.
Ọlọ́mọ kú ayọ̀. Bẹ́ẹ̀ ni o.
Ṣé ẹ gbàgbé ní lọ́dún 2007 nígbà tí gbogbo ayé tí wọ́n jáde dìbò fún John Káyọ̀dé Fáyẹmí, àmọ́ tí àlàyé tí wọ́n gbà àyè mọ́ aláàyè lọ́wọ́, ó ti yé eyín, tí wọ́n jí gbogbo ìbò táwọn èèyàn tí wọ́n ti dì tó kún fọ́fọ́fọ́, wọ́n yí, wọ́n jí, wọ́n kó, wọ́n palẹ̀ rẹ̀ mọ́.
Kí ló ṣẹlẹ̀ o? Àbó rí. Àbó rí nǹkan. Àbó rí nǹkan.
Ṣé ẹ gbàgbé aláyé tó ń jayé bí ẹni ń jẹṣu ní Láàyè aláàyè tọ́pẹ́ o.
Láàyè aláàyè.
Àmọ́ nígbà tó di oṣù kẹwàá nínú ọdún 2010 náà ni aláàyè ló dé tó wá gbà àyè rẹ̀.
Ẹ̀yin o. 2010. Ó di dandan.
Sẹ́yìn náà wá rí àyè tí ìpínlẹ̀ Èkìtì wà nígbà tí aláàyè tó ti dé tó ti gba àyè ẹ̀.
A máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Tọ́pẹ́ o.
Mo ń jẹ́ ọ́.
Àlàyé wọn ló tún wá ń sáré kiri wípé òun ní láti gún wa Sáàyè tí í ṣe tiẹ̀.
Kí ló dé? Kò sí tọ́jọ́.
Oṣù tọ́pẹ́ o.
Oorun wẹ̀.
Máa dúpẹ́ lọ́wọ́ ilé ẹjọ́ tó ga jù tó tún ní aláàyè náà ni kó máa báyé rẹ̀ lọ, kó sì máa ṣayé rẹ̀ lọ o.
Ní kó máa báyé rẹ̀ lọ. Kó máa ṣayé rẹ̀ lọ.
Ṣe é wá ríbi tá a ti ń bọ̀ nípínlẹ̀ Èkìtì? Ṣe é ti ríbi tá a dé o?
A ní abiyín ni o. Àbá rí.
Ẹ jẹ́ á kíyèsí o, ẹ jẹ́ á rọra o. Ẹ má jẹ́ á fi ọ̀tẹ̀ bá ń tó dáa jẹ́.
Ṣé ń gbọ́? Ṣé ń dì í mú o?
Ẹ má jẹ́ ká fi òṣèlú ká fi wó gbogbo ẹ̀ lójú pọ̀.
Ṣé ń gbọ́dọ̀ mi lè
Ọ̀rọ̀ John Káyọ̀dé Fáyẹmí náà ni mo gbé tọ̀ yín wá o.
Àfi ká parapọ̀ o.
Gbogbo Èkìtì, ẹ jẹ́ ká parapọ̀.
Ṣé ń gbọ́?
Gbogbo Èkìtì, ẹ jẹ́ ká panúpọ̀.
Ṣé ń dè é?
Gbogbo Èkìtì, òmìnira wa ti dé.
Bẹ́ẹ̀ ni.
A ti gbòmìnira.
Ìmọ́lẹ̀ ti tàn.
Ẹ má tún jẹ́ á tún dára wa padà sínú ìgbèkùn.
Ká má padà sínú ìnira.
Nítorí ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ̀lú, ọ̀tọ̀ ní tọ́lú wò.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́tọ̀ ń ló ní tòun ọ̀tọ̀. Ohun tá a bá jọ rò kígún ní gún o.
Ó ti rí nù.
Ohun tá a bá ṣe pọ̀ ní lẹ́yẹ.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yìn ọ̀la wa ti dára báyìí o.
Ẹ̀ẹ́dẹ̀ abàjẹ́ láéláé.
Wa Èkìtì á ti parapọ̀.
Ẹ á ti dọ̀kan.
Bá a ṣe wá parapọ̀ yẹ, ẹ jẹ́ á wá panúpọ̀ o.
Ká fìmọ̀ ṣọ̀kan o.
Ẹ jẹ́ ká tún parapọ̀ o. Ẹ jẹ́ ká tún panúpọ̀ o.
Ká lè ní lọ síwájú.
Tèmi yé mi, ẹ jẹ́ á panúpọ̀.
Kìí ṣe ìwọ nìkan.
Àwa Èkìtì á ti gbòmìnira.
Bẹ́ẹ̀ni.
Òmìnira wa yẹ má jẹ́ kó tún wá di omi ìnira.
Ẹ ń gbọ́ o.
Ó ti ṣe di òmìnira tínú gbogbo wa ń dùn yọ̀tọ̀mí lẹ́kìtì.
Tá à ń gbádùn.
Èkìtì, Èkìtì, A ti gbòmìnira o.
Ìlú ọlọ́gbọ́n.
Ìlú olóye.
Èkìtì, iwájú la ó máa ń lọ.
Ó lẹ̀ uyì, ó lẹ̀ yẹ.
Ìlú àwọn ọ̀jọ̀gbọ́n.
Lọ́lá Ọlọ́wọ̀n ọba mi.
Àmín.
Àní dẹ̀yìn.
Àmín.
Àní padà sẹ́yìn.
Àní dèrò ẹ̀yìn.
Iwájú ni a ó máa lọ.
Àṣẹ o.
Nítorí gbogbo Èkìtì parapọ̀, ẹ bá jẹ́ ká wá parapọ̀ lórí ti Káyọ̀dé Fáyẹmí o.
Ó ti yé orí nu o.
Kí gbogbo kìtìkìtì wa lẹ́kìtì ó má bàa dẹ́tì.
Ṣé ń gbọ́?
Ká má máa yí kìtìkìtì ní títì lẹ́kìtì.
Ńlẹ́.
Kí ire gbogbo tó ti sìkìtì sékìtì kó má bàa wá sí lọ o.
Ee, Ọlọ́run ní jẹ́ o.
Kó sì tún má bàa tì. Àní ẹ jẹ́ ká fi inú dúdùn àtayọ̀ ká fi gba gbogbo eré tí Káyọ̀dé tó ti kó dé sípínlẹ̀ Èkìtì.
Ọlọ́run ní jẹ́ Àbó rí ó kó dé o.
Kí tó lórí tẹlẹ́mù ká máa yan fanda, ká máa gbé ìgbé ayé ìgbádùn èyí tí Fáyẹmí tó ti là sílẹ̀ o.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo èròǹgbà rẹ̀ tó ti là á sílẹ̀ fún ìtẹ̀síwájú Èkìtì, gbogbo ẹ̀ pátápátá ń ló yàtọ̀ fa o.
Ó yàtọ̀. Bẹ́ẹ̀ ni. Ó yà o.
Mo dé sípínlẹ̀ Èkìtì ńjọ́ kan, mo bá lọ káàkiri ìlú.
Nígbà jẹ́lu ìyàwó rẹ ni.
Mo bá mo sùn ní.
Oorun wẹ̀.
Mo lọ káàkiri, mo wòye, mo wọ̀ tún, mo wò sí, mo gbé kámẹ́rà dání, tòun ti míjẹ́ẹ̀tì tí ń gbóhùn lẹ̀.
Kẹ́ ń wo
Mo wá bẹ̀rẹ̀ sí bá gbogbo àwọn èèyàn sọ̀rọ̀.
Ṣé bó ti wí bẹ́ẹ̀ ní òní náà?
Mo dọ́dọ̀ àwọn lọ́balọ́ba, mo dọ́dọ̀ àwọn ọ̀tọ̀kùlú ìlú, mo dọ́dọ̀ àwọn èèkàn èèkàn.
Olóòmọ wádìí wọn.
Bá a lè tẹ̀lé.
Gẹ́gẹ́ bí mo ṣe sọ nínú àwo rẹ́kọ̀dù ọbẹ̀ òṣèlú pé tá a bá rí gómìnà tó ń ṣe é re ńlẹ̀ Yorùbá, a máa fi mú fínlẹ̀, a sì máa yànnàná wọn o.
Ẹ̀yin o. Ọlọ́mọ yànnàná ẹ̀.
Òṣùbà.
Bá a bá wá ń sọ àwọn tí ò ṣe é dáa, ẹ dákun, ẹ jẹ́ á tún sọ tẹni tó ń ṣe é dáa.
Ó yà sọ o.
Gómìnà John Káyọ̀dé Fáyẹmí, gbogbo àwọn èèyàn, gbogbo àwọn àgbààgbà, gbogbo àwọn ọ̀dọ́, gbogbo ọmọdé, gbogbo àgbà ni wọ́n ń sọ wípé látìgbà tá a ti dá ìpínlẹ̀ Èkìtì sílẹ̀, àwọn ò rí ìṣàkóso tó dàbí ti John Káyọ̀dé Fáyẹmí.
Ó yàtọ̀ gómìnà. A ti rí lóye
Lóye ni.
Ní gbogbo èèyàn ni wọ́n kàn ń wò pé wọ́n á sọ pé ẹ wo, ẹ má bínú, owó tó kéré jù ní ń wọlé sípínlẹ̀ wa o, ẹja máa ń ṣe fàájì. Wọ́n ní ẹ̀bọ̀ra tí ń bọ́lẹ̀ tí ó ti yẹ tí ọmọ jẹ bọ́ọ̀lì lójú títì, gbogbo yẹn ràn wá mọ́.
Béèyàn gbọ́ mọ́kè láàrin ìjà yẹn ò mú wa.
Wọ́n ní irúmọlẹ̀ tí ń lu gángan, ìyẹn ò ràn wá mọ́ sẹ́ẹ̀.
Ràn wá o.
Oṣù ní tọ́pẹ́ o.
Oorun wẹ̀ ńgbà tí lògùn.
Wọ́n ní ẹ̀bọ̀ra tí fi kúlà gbẹ́bọ.
Eré àtẹ̀kátẹ lọ.
Wọ́n ní ẹ̀bọ̀ra tí fi rọ́bà tí fi pọ̀ kẹ̀rẹ́ lọ́nà àfàwọ̀.
Kéèyàn ọmọ tàn wá.
Ẹ mọ́ tàn wá, àwa gan àlè tanra wa.
Àtọmọ bí kàí.
Ìmọ́lẹ̀ ti tàn sí wa lẹ́kìtì.
Bẹ́ẹ̀ni.
John Káyọ̀dé Fáyẹmí ti kó ìmọ́lẹ̀ dé. Ẹ wá wo tú méje tó pa o. Ẹ wá wo gudugudu òun yàyà tí Káyọ̀dé Fáyẹmí ti ṣe.
Báwa náà rí. Gbogbo wa náà la fojú gan ní ẹ.
Wọ́n ní sẹ́ẹ̀rí gbogbo ayé àtijọ́ ó ti lọ. Fáyẹmí ti mú wa gbàgbé, ó ti mú wa gbàgbé ìṣòro àná, ó ti mú wa gbàgbé ìbànújẹ́ àná.
Ọlọ́run ní jẹ́ jẹ̀kọ̀rọ̀ mọ́.
Títorí ẹ̀ lèmi ṣe ní ẹ jẹ́ kí gbogbo wa ká pa ẹ̀mọ̀ pọ̀, ká pa èrò pọ̀, ká ti Káyọ̀dé Fáyẹmí lẹ́yìn kó lè tẹ̀síwájú iṣẹ́ rere tó ti bẹ̀rẹ̀ o.
Ṣé ń gbọ́? Ṣé ń dìímú o? Ọlọ́run jẹ́ ó parí ẹ̀ láyọ̀.
Nígbà tẹ́mi máa ń wá tí mo wá ń ṣètò ní Èkìtì ń jò ní, kí n tiẹ̀ tó fẹ́ wọn ní òde Èkìtì.
Bẹ́ẹ̀ni. Àtìgbà tó ń fi mú fílẹ̀ láti yàn yàwó.
Nílé bàbá wa Awódùmílà, ibẹ̀ mo ti lọ rè má ya oṣù ni.
Oorun wẹ̀ Mo ń jẹ́ ọ.
Tọ́pẹ́ o, ẹ̀yin lóhùn.
Mo kúkú ilé
Gbogbo ìgbà táwa máa ń wá tá a wá ń ṣètò nípínlẹ̀ Èkìtì lórí rédíò, tani Wálé ọmọ dàda gban, Wálé di gùdùwé gban, ètò tí gbogbo.
Ayé ń fẹ́, Tá a pariwo àṣẹfẹ̀, ó lè jẹ́ bíi wákàtí bíi 3
ètò wa lè dáadáa.
Kété ọmọ Èkìtì nílé rìn.
ńlá láàlò lọ́nà Adébáyọ̀ ká tó dé Fájuyì junction.
Ọlọ́run ṣàánú ni.
Ntójú wárí ńgbà náà.
Ọmọ yàgò tá a máa ń kó lẹ́gbàá mọ́ ń dán lóhùn.
Tọ́pẹ́ o. Wàhálà pọ̀, àmọ́ nígbà tí mo wá dé Èkìtì padà, Èkìtì Fáyẹmí, Èkìtì tó ti wá dọ̀tun, Èkìtì tó ti yàtọ̀, ìpínlẹ̀ Èkìtì tó ti dùn tó rẹwà pọ̀ ni mo wá rí bí ohun gbogbo bó ti ń dá.
Àbó rí. Ó ti yàtọ̀.
Ó ti sùn.
Iná ni yòòbó bá dalẹ̀.
Àbó rí.
Bẹ́ẹ̀ni.
Ìpínlẹ̀ Èkìtì ti wá dàbí London.
Ọ̀dà kọ́ yọ kòlòmẹ̀.
Ìpínlẹ̀ Èkìtì àtèkó ni wọ́n jọ ń fi gba agágbá o.
Bẹ́ẹ̀ni.
Àtọ́pẹ́, ìdàgbàsókè òun ìtẹ̀síwájú tó ti wá bẹ̀rẹ̀ lẹ́kìtì yìí, ẹ má jẹ́ á dá a padà sẹ́yìn.
Jọ. Ṣé ń gbọ́ o, Ọlánrewájú ni a máa jẹ́.
Ẹ má jẹ́ ká gba ẹnikẹ́ni láti tún wá tàn wá. Ẹ jẹ́ ká dúró ti John Káyọ̀dé Fáyẹmí kó tẹ̀síwájú.
Ká sì lẹ́yìn.
4 plus 4, ọdún 4 tó dáa
Olúfẹ́mi lókè.
Ká gbárùkù tì í.
pẹ̀lú ọdún 4 tó dáa, kí ni ó já sí?
Kí ajẹ́jọ́.
Àṣeyọrí ni.
Àṣeyọrí ńlá ni o, ìlọsíwájú ńlá ni o nípínlẹ̀ Èkìtì.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ á dúró ti John Káyọ̀dé Fáyẹmí o. Ẹ má jẹ́ á gba ẹnikẹ́ni láti máa tàn wá.
Ṣé ẹ ti gbọ́?
Àti gbọ́n kò
Ohun tí ò tó lé ní ó ń bọ̀ wá ṣẹ́kù bódọ̀la o.
Bẹ́ẹ̀ni.
Ẹjẹ́ àtì lẹ́yìn.
Níjó ní ìtọ́pẹ́, mo ṣèwádìí, mo dọ́dọ̀ gómìnà. Mo kàn kanlẹ̀kùn ńjọ́ kan ní kókókó. Ẹ dákun, a fẹ́ rí gómìnà. A bá gómìnà sọ̀rọ̀.
Ọláyà o.
Ẹ làwọn tán wà wájú ni ẹ, "No, no, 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 ẹ máa lọ, ẹ máa lọ, no, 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 you cannot see gómìnà." Ní gómìnà ní àwọn wo nu ẹ pẹ̀ wá, ẹ jẹun wọlé. Tọ́pẹ́ o.
Ẹ̀rú bèmí náà ń jọ náà.
Ńlá bá wọlé ni mo béèrè ìbéèrè lọ́wọ́ gómìnà wípé gómìnà wa, gbogbo àwọn tẹ́ ń ṣe yìí pẹ̀lú eight point agenda tí gbogbo òlú tí wọ́n fi ń kó kìkì yín, tí wọ́n fi ń fọn rere ohun tẹ́ ẹ ṣe.
Wọ́n sì dáhùn. Àbí? Tẹ́ ẹ gbé dání.
Àkọ́kọ́, governance, ìṣàkóso ìjọba tó múnádóko, èyí tó mú àlàáfíà wà nílùú, bó o lẹ ṣe ṣe.
Bẹ́ẹ̀ni, tó pójú owó. A béèrè lọ́wọ́ wọn.
Infrastructural development, gbogbo àwọn ohun amáyédẹrùn ohun tẹ́ ẹ̀ ń fi sílẹ̀, ojú òpópónà tó ń tàn yẹn bó bá dalẹ̀, gbogbo àwọn ohun mèremère èyí tẹ́ ń ṣe sílùú, bó
Tí gbogbo ẹ̀ sì ń kárí ilé tó ń kárí oko. Tẹ́ ń ṣe sílùú.
Èyí ó kọ́ mẹ́rin arúgbó.
o ló ṣe ṣe ṣe. Modernizing agriculture, mo bi gómìnà wípé bó o ní ètò ọ̀gbìn ìgbàlódé fáwọn èèyàn wa.
Àbó rí.
Education and human capital development.
Ó tún ṣe yẹn náà.
Mo ní gómìnà, bó o lẹ ṣe ṣe é tó jẹ́ gbogbo sùkúùlù èyí tí wọ́n ti pàtì láti ọdún 19 gbọgbọrọ táwọn bàbá wa Awólọ́wọ̀ tí wọ́n ti kọ́ ńgbà náà tí ò sẹ́ni tó yà sí.
Ọdún náà mí nalẹ̀.
Kọ́tẹ́ dẹ̀gẹ̀rẹ̀
Àbó rí o.
Ńlẹ̀ yìí tún wá tún lọ ń tún ṣe, tẹ́ ẹ tún tún gbogbo ẹ̀ ṣe tó wá dàbí tuntun.
Wọ́n tún tún gbogbo ẹ̀ ṣe o. Àwọn ọmọ tó padà sílé ẹ̀kọ́.
Mo ní gómìnà, báwo lẹ ṣe ṣe é? Ń gbò tún yá, mo tún ní health care services.
Àbí wọn o. Àbó rí ètò ìlera.
Gómìnà, ètò ìlera tó múnádóko. Wọ́n ní aláboyún kan bá wọ hospital nísìn, wọ́n ní aláboyún Fáyẹmí. Ah, ah, mo ní ṣé gómìnà ló Wọ́n lọ́mọ gómìnà ni o, pé ọmọ tí wọ́n bá bí gan títí tí ó fi dàgbà díẹ̀, ẹ wo ìtọ́jú ọ̀fẹ́ ni wọ́n máa gba.
Ló ṣètò gbogbo wọn ni. Ó rí o.
Health care services, wọ́n tún fọn rere ẹ̀ dákun dáadáa.
Èkìtì ti dùn lóyìnbó.
Tí gómìnà yìí yàtọ̀ lóòótọ́ o.
Industrial development, mo tún bi gómìnà yìí pé industrial development yìí, gbogbo àwọn iléeṣẹ́ tó ti kú, tó ti pàtì, gbogbo ẹ̀ lẹ́tún ti tají nípínlẹ̀ Èkìtì.
Iléeṣẹ́ ńláńlá. Àbó rí.
Bẹ́ẹ̀ni.
Bó o lẹ ṣe ṣe, gómìnà? Mo bi gómìnà yóò ní ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀.
Àfi bíi pé kì í ṣe Èkìtì náà là ń wá tẹ́lẹ̀.
Mo tún tẹ̀síwájú, mo ní tourism, èyí ò ní ìrìn àjò afẹ́.
Bẹ́ẹ̀ni.
Gómìnà, wọ́n tún ṣe gudugudu méje òun yàyà mẹ́fà sí àwọn ẹ̀bùn tí Ọlọ́wọ́n ọba mi tó fún wa nípínlẹ̀ Èkìtì tó jẹ́ natural endowment
Ó ṣe Ọ̀làdé
tí gbogbo èèyàn wá máa ń wò láti ìlú ọba.
Àwọn èèyàn wá wá láti ìlú èbó, láti Amẹ́ríkà ni o, láti London ni o, Japan ni o, China ni o, láti Ugo, wọ́n kàn ń wá káàkiri láti wá máa wo omi tútù àtomi gbígbóná tó wà ní Ìkangòsì.
Káàkiri gbogbo àgbáńlá ayé ni.
Bẹ́ẹ̀ni.
Mo débẹ̀, ẹ̀rù bà mí ńgbà tí mo rí itú méje tí ọdẹ ń pa nígbó, èyí tí ìṣàkóso John Káyọ̀dé Fáyẹmí tí wọ́n ṣe síbẹ̀ o.
Elédùà ló ṣe fún wa. A ó ti àtúntò nísìn. Ó ti rẹwà jù.
Mo wọnú àwọn yàrá ìgbafẹ́ ẹbẹ̀, ẹ̀ ń ṣe ló dàbí ìgbà tí mo wà ní New York nílùú Amẹ́ríkà ní òní.
Ọ̀làrìnrìn.
Oníbà pẹ̀kẹ́.
Tọ́pẹ́ o.
Ọmọ méjì o.
Eléyìí yàtọ̀, ìjọba yìí yàtọ̀.
Bẹ́ẹ̀ni.
Gender equality and empowerment, ìyún náà ohun tún ní àwọn òpó mẹ́jọ èyí tí gómìnà tó mú dání tó fi ń ṣiṣẹ́ takuntakun nípínlẹ̀ Èkìtì. Mo ní gómìnà, bó o ní gbogbo ń tẹ́ ẹ ṣe yìí, Bó o ló ṣe é ṣe?
Bó o ló ṣe rọrùn?
Tọ́pẹ́ o.
Omi jẹ́ o.
Behind every successful man, you see a wonderful woman.
A responsible woman.
Amiable woman.
Bẹ́ẹ̀ni.
Gentle.
Obìnrin rere.
Humble.
Bẹ́ẹ̀ni.
Ọgbọ́dọ̀ alẹ́
Loving. Caring. Oh, sensitious woman.
Eba.
Oṣù Tọ́pẹ́ o.
Olúwẹ̀ ńgbà tí ń lo
Níjọ́ tí mo tún pàdé ìyàwó gómìnà Erelu Bísí Fáyẹmí, wọ́n ti kọ́kọ́ kó jìnnìjìnnì bò wá ń sàlẹ̀. Ìpè náà gírí ìsọ́ni ẹ̀ wá lónìí ẹ̀ lè rí ẹ̀ ẹ̀ngìrì kan ẹ̀ngìrì kan, bẹ́ẹ̀ ni gìgì gbàgbì gidi gidi.
Ọmọ pé wọ́n ti máa ṣe nù.
Ó sùn.
Àwa náà àtẹ̀lé protocol.
Níyàwó gómìnà bá yọjú pé àwọn wo nù, wọ́n ní wọ́n fẹ́ wá fọ̀rọ̀ wá yín lẹ́nu wò ni, àmọ́ bí wọ́n ti wà, àmọ́ ọkùnrin tí ìpera ẹ̀ ní Wálé Dàda yìí. Ìyàwó gómìnà ní ẹ jẹ́ kan máa wọlé bọ̀. Bá a ti wọnú ilé, wọ́n gbà wá tọwọ́ tẹsẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní kàn fún wa ní nǹkan ká mú mú.
Wọ́n ti kọ́kọ́ ní àmọ́ nǹkan tútù.
Mo ní mọ́mí ẹ̀ mọ́ wọ̀rí.
Ẹ̀jẹ̀ àyànjú tá a bá wá.
Tá a bá wá ni ẹja ṣe.
Bá ní.
Mo fọ̀rọ̀ mo fi wá ìyàwó gómìnà lẹ́nu wò.
Wọ́n fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò.
Ipe gbogbo ohun tí gómìnà ń ṣe yìí, bó o ló ṣe é ṣe?
Àwọn náà mọ̀ ṣàlàyé.
Itú wo lẹ́yìn gan ń pa láti fi kí ọkọ yín lẹ́yìn?
Láti fi ti ọkọ yín lẹ́sìn.
Wọ́n ṣàlàyé.
Ó sì tẹnu rẹ̀.
Wọ́n tún sọ tiẹ̀.
Wọ́n wí o.
Tó wá rí tó dùn mọ́ mi jù ní ìgbà tí ìyàwó gómìnà tó sọ pé ńgbà tí wọ́n dìbò yan ọkọ òun, kó tó di pé wọ́n dìbò, àwọn jọ ń lọ káàkiri.
Ẹ̀yin o. Bẹ́ẹ̀ni.
Àwọn ń tẹ̀lé ọkọ àwọn lọ káàkiri wípé ẹ dìbò fọ́kọ mi o, obìnrin rere láwa, obìnrin rere láwa, à ń tọ́jú ẹbí wa, à ń tọ́jú ọmọ wa o, obìnrin rere láwa.
Ìbáwa náà rí ńgbà náà.
Ní gbogbo obìnrin ìpínlẹ̀ Èkìtì ni wọ́n tú yẹ́yá tí wọ́n tú yẹ̀yẹ̀ jáde tí wọ́n dìbò fún John Káyọ̀dé Fáyẹmí o. Erelu Bísí Fáyẹmí wá ní ńgbà wọ́n ti dìbò fọ́kọ ń tán, òun ò wá lè sọ pé ẹ ọkọ mi lẹ dìbò fún èmi kọ́ o, ọwọ́ mi rè lókè o, ẹ yọ mí kò mí ẹjọ́ máa ṣe ṣàkóso rẹ̀. Àwọn náà sì ń ṣe gudugudu méje òun yàyà mẹ́fà èyí tí wọ́n ti ń ṣe kó tó dì í pé wọ́n di aya gómìnà John Káyọ̀dé Fáyẹmí. Ah, ọkùnrin takuntakun ni.
Báà ní.
Ẹ spíkà olórí Ilé Ìgbìmọ̀ Aṣòfin ní ìpínlẹ̀ Èkìtì adọ́dọ̀ wọn náà. Nígbà tá a tún fi ọ̀rọ̀ wá ìkan gbòógì lára àwọn tí wọ́n ń bá gómìnà ṣèṣàkóso, èyún chief of staff. Wọ́n ní sẹ́ rí gbogbo ohun tí gómìnà ń ṣe ní ìsìn n tó ti yẹ kí àwọn tó ti wà ńbẹ̀ tẹ́lẹ̀ kí wọ́n ti ṣe láti gbà yẹn, òun lòun ṣe ń ṣe báyìí. Ṣe é wá rí ọdún 4 àkọ́kọ́ yìí ni ó fi ṣe gbogbo àwọn basic amenities, èyí ò ní pé àwọn tó yẹ ká ní, àwọn tó yẹ kó ti wà ńlẹ̀ tẹ́lẹ̀, àmọ́ lẹ́yìn 2014 yóò ṣẹ̀ wá máa ṣe ń tó ní lọ́kàn. Ẹ̀rí páyé ti dá adé nípínlẹ̀ Èkìtì. A tún lọ káàkiri ìlú, a fọ̀rọ̀wé àwọn àgbààgbà, àwọn ọba aláyé, àwọn èèyàn lójú òpópónà, ọlọ́kadà sọ̀rọ̀, onímọ́tò sọ̀rọ̀,
kẹ̀kẹ́ márúwá
Béèrè lọ́wọ́ wọn.
Ọlọ́tọ̀ ló ní tòun ọ̀tọ̀. Ìjọba yìí yàtọ̀ fa. Ṣé ẹ ti wá rí báyìí wípé oyin ò ṣeé fi wé wúro?
Bẹ́ẹ̀ ni o.
Bẹ́ẹ̀ ni àtẹ́ kò ṣeé fi wé ọbẹ̀ aládùn.
Òde wálé ìwọ ní tún jẹ́ àtẹ.
Àtẹ́ ni ọbẹ̀ tí wọ́n sè tí èròjà inú ẹ̀ ò pé, tí epo gba bí, tí omi gbọ̀ òun.
Èyí ọ̀pọ̀
Ó sùn ní Tọ́pẹ́ o.
Ọlọ́mọ jẹ́ bá wọn jàtẹ́ láyé mi o.
Aha, torí ẹ̀ lèmi ṣe wá ń sọ o, ọbẹ̀ aládùn, ọbẹ̀ tó ládìídùn tí èròjà rẹ̀ tó pé pérépéré, òun náà ní ìsinyìí tójú gbogbo wa ti wá là, tá a ti rí i wípé ìmọ́lẹ̀ ti tàn sí wa nípínlẹ̀ Èkìtì. John Káyọ̀dé Fáyẹmí ó ti fi standard sílẹ̀ gẹ́gẹ́ bí àṣà eléèbó, òdiwọ̀n òun ìpele. Ẹnikẹ́ni gan tí ó bá tún wá jẹ gómìnà lẹ́yìn John Káyọ̀dé Fáyẹmí, irú onítọ̀hún ó gbọ́dọ̀ wà ní òdiwọ̀n, nítorí àwọn ọ̀tọ̀kùlúùlú, àwọn ọ̀mọ̀wé, àwọn jàǹkànjàǹkàn, Ìpínlẹ̀ Èkìtì, ìpínlẹ̀ tó kún fún ìmọ̀ òun ìjìnlẹ̀
àwọn náà mọ̀ sáré àwọn ọ̀jọ̀gbọ́n. Ibẹ̀ ni wọ́n sodo sí o.
Àtòyé.
káàkiri gbogbo orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń fọn rere o.
Bẹ́ẹ̀ni.
Ẹ kí ni mo wá ń sọ, Tọ́pẹ́? Kí ni mò ń gbìyànjú àti sọ?
Jẹ́ gbọ́.
Ẹ ẹni tó ti ń jẹ oyin, tó ń jẹ oyin, wọ́n bá gbé ewúro lẹ̀, yóò kiri mọ́lẹ̀ ni.
Sá lọ ni o.
Ẹni tó ti ń màgbo, tí ń màgbo, tí ń màgbo, àgbo tó dúdú tó ki pọ́pọ́pọ́, tó korò kínkín, tó mú, àmọ́jọ́ tí wọ́n bá fi tíì tọ́ lẹ́nu wò, èyí tí ṣúgà rẹ̀ tó rọra ṣe fẹ́rẹ́fẹ́, tí mílíìkì rẹ̀ tó kún pọ́pọ́pọ́, tó kí sẹ̀ǹgẹ̀rẹ̀, tó kàn sí
Tó Olúwa o. Olúwa o. Tó tún gbọ́ngbọ́n. Tó sẹ́ǹgẹ̀rẹ̀ bẹ́ẹ̀.
Olúwa o.
Wọ́n ní ẹ sà ẹ tún wá máa gbó iná o, nǹkan máa gbó mọ́.
Tó tún wá jẹ́ tíì tó tutù lásìkò oòrùn.
Adùn yìí lèmi àmọ́ jẹ lọ.
Àtẹ̀mí náà, ọlọ́mọ jẹ́ǹjẹ̀ ìbànújẹ́ láyé mi.
Gbogbo wa la ti wá rí adùn tí ìjọba John Káyọ̀dé Fáyẹmí tó ti mú dé o.
A ti rí o.
Ẹ jẹ́ kí gbogbo wa ká gbárùkù tì í. Ẹ jẹ́ ká dìbò wa fún John Káyọ̀dé Fáyẹmí ní 2014 kó tún jẹ gómìnà lẹ́ẹ̀kan sí i. Iṣẹ́ rere rere tó ti bẹ̀rẹ̀ kó lè tẹ̀síwájú ẹ̀. Ẹ jẹ́ ká gbárùkù tí John Káyọ̀dé Fáyẹmí o.
Ó létò rere fún wa.
Ètò ìdìbò tó ń bọ̀ yìí, ẹ jẹ́ á dìbò fún un.
Ẹ gbọ́ o.
Ẹ jẹ́ ká yàn án lẹ́ẹ̀kan sí i kó tún wọlé gẹ́gẹ́ bí gómìnà, kí ìdàgbàsókè, ìtẹ̀síwájú ìpínlẹ̀ Èkìtì èyí tó ti bẹ̀rẹ̀ yìí kó lè kọ̀ntínú o.
Ká lè máa tẹ̀síwájú o. Bẹ́ẹ̀ni,
Ẹ má jẹ́ kí wọ́n gbá wa o, ojú wa ti là báyìí o.
Ẹ má jẹ́ wọ́n tàn á o.
Ẹnìkan bá tún mú fìlà kan tó lóun mú dé, tó tún mú kọ̀ǹgọ̀gì kan tó lóun mú dé.
Béèyàn bá ń gbọ́ ọmọ tó láàrin.
Wọ́n tiẹ̀ ní olú kan ń tiẹ̀ tún ti bọ́kọ̀ dé.
Àfúrò olú tó bọ́kọ̀dé náà ni ó bọ́kọ̀ padà.
Ojú wa ti là lẹ́kìtì, ẹ má dàrú o. Ẹni bá tiẹ̀ tún háwó lójú títì, ẹ sọ fún wọn pé ẹ ṣeun.
Ẹ tọ́jú owó yín.
Ẹ tọ́jú owó yín. Mọ́ bá sì mú òun wá, ẹ mọ́ mi ẹ gbà lọ́wọ́ wọn àbí.
Aṣọ ara dé fada kérésì lé ní.
Àmọ́ ojú mi lẹ rí, ẹ̀rọ kan mi. Ẹ dìbò fún John Káyọ̀dé Fáyẹmí kí ìtẹ̀síwájú Èkìtì kó lè tẹ̀síwájú o.
Káyọ̀ tiẹ̀ lè yẹ gbogbo wa náà lẹ́kìtì.
Gómìnà Káyọ̀dé John Fáyẹmí, ó tún wá dọ̀wọ́ yín o.
Ṣé ń gbọ́ o?
Ẹ wo, ẹ má gbàgbé wípé ìgbésẹ̀ tí bàbá wa Awólọ́wọ̀ gbé ń jò ní òun lẹ́yìn náà ń gbé lọ́wọ́ yìí.
Lẹ́wà lójúpọ̀nà wọn.
Ẹ tẹ̀síwájú o, ẹ ṣe eré kó dáa o.
Ṣé ń gbọ́?
Ọlọ́run ọba yóò fún yín ṣe o.
Àmín.
Adéwálé Dàda dìgúdù tí ò ní báàdì láéláé fáabàdà.
Ńlẹ́.
Ọ̀rọ̀ pọ̀ nù ìwé kọ́bọ̀.
Bẹ́ẹ̀ni.
Bí n bá ní ẹ mọ́ tún yaba lọ, ilẹ̀ aṣú, ilẹ̀ àmọ́.
Àsìkò tó mọ́rán.
Ẹ̀yin lóhùn bá ń sọ fáwọn èèyàn wa wípé John Káyọ̀dé Fáyẹmí nìkan dìbò wọn fún.
Èmi ni Kétérà mi kété lẹ́kìtì ìhókùn ìhọ́ra lẹ́rẹ̀kan sí mo kí n gómìnà Káyọ̀dé Fáyẹmí kétérà náà láti mọ̀ báṣú efàlí yàtọ̀ sí fáìlì ẹ ṣe gudugudu méje òun yàyà mẹ́fà mélòó tí mọ̀ká kà lẹ́yìn adépèlé gan-an sí tẹ èèyàn arúgbó kọ́ ẹ arúgbó rà án o. Ó yẹ ká gbé ó lóṣooṣù kèé mú ìkùn sóò ní ká sọ ni ó ṣe títì ọlọ́ọ̀dà kẹ́yọ̀ kòlòmẹ̀ kétérà náà ní mójú ìrì yóò ìmọ̀já àbòpọ̀ lọlé olóró rà mí kété lẹ́kìtì. Gómìnà Káyọ̀dé Fáyẹmí òun ní kí n já àdìbò ń lì wìtì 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 kété ọmọra pátákó bá ti tó ìdìbò èyí rúgbó àbálọ́jà èyí lọ́jà kété pátápátá pòólò lóró làríkẹ́yọ nìkan sí kù. Gómìnà Káyọ̀dé Fáyẹmí òun ní kí n já àyà àdìbò rà kó àfi pì ìpì ìpì kó bá ti dejọ́ ìdìbò ń kàtẹ́ka sí Olúfẹ́mi lóye wàánù gómìnà Káyọ̀dé Fáyẹmí ọ̀tẹ̀ àṣẹ bẹ́bẹ́ sí.
Ṣé gbogbo nǹkan sọ wọn ó ti yé yín dáadáa?
Ó yá.
Ìyàwó mi ṣe ń kọ́ mi lédè Èkìtì ni.
Ẹ ó gúnlé.
Mo ní kẹ́ ẹ jẹ́ àfilẹ̀ bẹ́yẹ ẹ jẹ́ kó wà bẹ́yẹ kí John Káyọ̀dé Fáyẹmí kó máa tẹ̀síwájú bẹ́yẹ, kó máa tẹ̀síwájú lórí wáyà yẹ kó ṣe gómìnà lẹ́ẹ̀kan sí i, kí ìdàgbàsókè tá a ti wá ń rí yìí, kí gbogbo ẹ̀ kó lè délé, kó lè dóko.
lórí wáyà yẹ. Bẹ́yẹ ni o. Kó máa lọ síwájú o. Kó máa bá lọ o. Bẹ́ẹ̀ni. Kó lè kárí gbogbo wa.
Àwọn kan wọ́n ní àwọn oníkàwọn kan kúrò níbi iṣẹ́, kí wọ́n kúrò lọ́fíìsì kan lọ rè mọ́ tíìs ń gbọ́ tọpẹ́ o.
Ẹ́?
Ẹni tó jẹ́ pé ìwé ẹ̀rí NCE ló ní láti máa kọ́ àwọn èèyàn
Kọ́lẹ́jì.
Ẹ̀yin o.
ni wọ́n ṣe fún un ní ìwé ẹ̀rí tó wá kọ̀ tí ò káwọn èèyàn tó lọ ń jókòó sọ́fíìsì.
Ọ̀yà ró káyìnsù.
Ẹ gbọ́ mi ná, igi tó tọ́ òun ni Káyọ̀dé ń fi síbi tó yẹ.
Ìka tó tọ́ lòun fi ń remú.
Ẹ jẹ́ agbárùkù ti Káyọ̀dé kí ìdàgbàsókè kó lè kárí gbogbo wa o. Ṣe ẹ ti wá gbọ́ báyìí tọ́pẹ́? Ọ̀rọ̀ sì pọ̀ nínú tí mo fẹ́ sọ o, àmọ́ ààyè tí ń bẹ nínú fọ́nrán ni ò gbà mí mọ́.
Ẹ gbà á
Ẹ jẹ́ ká gbárùkù ti Fáyẹmí o, ẹ jẹ́ ká gbárùkù ti Fáyẹmí o. Fáyẹmí is working, Èkìtì is progressing.
Progressing.
Ẹ jẹ́ ká wá gbárùkù ti Fáyẹmí kí progress Èkìtì ń kó lè tẹ̀síwájú o, because a man that is well articulated according to the jukudius of his own corresponding can be well expatiated so that the metallothingology of his idea can be generally accepted.
Bẹ́ẹ̀ni, kó lè máa progress Ó ti gbọ́ yìnbó jù.
Mọ̀ fi jọ Fáyẹmí. Bọ́mọ ẹni bá dáa, ó yẹ ká wí.
Sí kété ń kó sùn lẹ́nu.
Ṣé tún máa dúró gbogbo ìbò tó sọnù?
Kété tí mo sọnù.
Olódùmarè.
Ọlọ́run mú ọ gbogbo àwọn ará Èkìtì náà gbé ìbò.
John Káyọ̀dé Fáyẹmí lẹ́ẹ̀kan sí, 4 plus 4 ó di mélòó?
Ọdẹ 8.
8. Ẹ jẹ́ àfilẹ̀ bẹ́yẹ. Ọlọ́run ọba yóò ràn wá lọ́wọ́ o, yóò dáa fún wa o. Mo sún báyìí ná tọ́pẹ́, ẹ jẹ́ a máa lọ.
Ká máa lọ ó jẹ́.
Kúkú kẹ̀kẹ́. Panamọ́ ò Fáyẹmí bọ̀.
Kókókókó. Panamọ́ ò Fáyẹmí bọ̀. Nkólókò sí pàgbọ́n ojú mi. Ojú mi. Nkólọ́nà ẹ̀kọ́ dènà dé wa ò kágbá ńlẹ̀ o. Nkúkú kẹ́kẹ́. Panamọ́ ò Fáyẹmí bọ̀. Kókókókó. Panamọ́ ò Fáyẹmí bọ̀. Nkólókò sí pàgbọ́n ojú mi. Ojú mi. Nkólọ́nà ẹ̀kọ́ dènà dé wa ò kágbá ńlẹ̀ o. Ẹ bẹ̀rẹ̀ wá wọ̀wọ̀ Fáyẹmí máa dìbò yọ. Bèrè wọ́wọ́wọ́ Fáyẹmí máa dìbò yọ. Ẹ bèrè wọ́wọ́wọ́ Fáyẹmí máa mú kòkó. Bèrè wọ́wọ́wọ́ Fáyẹmí máa dìbò yọ. Bèrè wọ́wọ́wọ́ Fáyẹmí máa tẹ̀ka fún o. Bèrè wọ́wọ́wọ́ Fáyẹmí máa dìbò yọ. Fáyẹmí rẹ ní mẹ́lẹ̀ dìbò yẹn lòmíràn o. Fáyẹmí rẹ̀ ní mélèé dìbò yẹn lómìíràn. Don Káyọ̀dé rẹ ní mẹ́lẹ̀ dìbò yẹn lòmíràn o. Fáyẹmí rẹ̀ ní mélèé dìbò yẹn lómìíràn. Ọkọ̀ Erelú Bísí rẹ ní mẹ́lẹ̀ dìbò yẹn lòmíràn o. Fáyẹmí rẹ̀ ní mélèé dìbò yẹn lómìíràn. Jòhánù yìí rẹ ní kò sí abáṣẹ́ rẹ̀ á lọ. Fáyẹmí rẹ̀ ní mélèé dìbò yẹn lómìíràn. Ọmọ ń rè wáyéyé abáṣẹ́ rẹ̀ á